Ẹ mọ̀ lẹ́ńlé, ẹ kú lé ńlé, ẹ kú bójú ọjọ́ ti rí, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ̀yin ẹ wò, èmi ọmọ yín, ọmọ yín náà ni. Ẹ káàbọ̀ sétò yín, ètò wa Wọ́n Ní Wọ́n Pé. Ẹ wò lọ́tẹ̀ yìí, kí la tún gbé dé, kí ni wọ́n pé, kí ni wọ́n ní kẹ̀ ẹ́. Ẹ wò, ẹ mọ́ gbàgbé, ẹ káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì ológo dídán lẹ́kùlé ilé wa. A mọ̀ gbélé agodo tí a mọ̀ gbé káàkiri. Oru ara ni kò mọ bus stop. Ẹ wo tọ̀tẹ̀ yìí, nǹkan tí wọ́n ní tí wọ́n pé. Èmi gan alára ló ṣẹlẹ̀ sí. Ẹ wò, níwọ̀n bíi 20 ọdún sẹ́yìn, ńgbà mo wà ní Ṣàngó Òde, ẹ mọ́ bínú, mímọ̀ bí 30 ọdún díẹ̀ sẹ́yìn ni. Mélòó ń bọ́dì mi yìí? Ṣé ẹ rí kan nínú àwọn pàdí mi? Set àwọn Innova, make we quickly go. Ẹ set wọn nu. Pàdí mi yìí ní ká mọ́ ọ lọ. Lẹ́yìn tá a fẹsẹ̀ gbá geography ìrìn àwọn ọmọ Ísírẹ́lì tán. Láyé bá ní mo bá tiẹ̀ kọ̀ jálẹ̀ fún ọ ni. Mo lé mi ò lọ mọ́, mo bá bọ̀hùn. Mo bá dá mọ́tò dúró, ọ̀gbẹ́ni já wọkọ̀ ká mọ́ ọ lọlé. Ṣé ń bá mi bọ̀? La bá kó sọ́kọ̀. Ní pàdí mi bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ń lórí. Ló bá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ gbá ń létí. Kẹ́ ẹ sì mọ̀, èmi ọmọ yín, ọmọ yín. Ẹ̀yin, ń ṣe bẹ́ẹ̀ like ìjà, ń ṣe bẹ́ẹ̀ like wàhálà. Mo kàn párà fún díẹ̀ ni. Ibi mo ti ń párà, ibẹ̀ mo ti rí e sọ nǹkan kan jáde. Ó bá ní sọ́mọ wáìnì mi ni, sọ́mọ, ṣé mo jẹ́ ní tó wàlà ni? Kíyèsí, ó ṣẹlẹ̀ pé bàbá àgbàlagbà kan ń bẹ lẹ́yìn wánú ọkọ̀. Tọ̀wọ̀tọ̀wọ̀ mo ń dárúkọ rẹ̀ o. N ò lè tójú àgbà mọ́lẹ̀. Àmọ́ n tí ń bẹ lẹ́kẹ̀ẹ́ bàbá yìí kì í ṣe pélé. Bí mo ṣe ń wò ó gan tí n bá rántí dáadáa, kì í ṣe owú àwọn Ẹ̀gbá. Ó fẹ́ mọ́ jọmọ́ àbàjá. Ẹ tìlú Òjò Pàṣẹkẹrẹ ọmọ àtìtẹ̀. Táwọn Ọ̀yọ́ nù. Ẹ wò, ẹ má jẹ́ n parọ́ tàn yín, bàbá yìí wá. Kò pẹ́ náà mo gbọ́ tí bàbá bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan kan lábẹ́lẹ̀. Ẹ wò ó, bàbá bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Pàdí mi bá ta ń lólobó pé ọ̀wọ̀ ẹ̀yìn kó wọlé kó wẹnu ọkọ́, tí èsè pọ̀ ti fẹnu já wáyà báyìí. Ń bá wẹ̀yìn bá rí i pé Elédùà ọmọ káre o, Ọlọ́run ọmọ ṣe o. Ẹ wò ó, bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní rá bàbá ńlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bẹ bàbá. Bá mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú. Ó ṣèèṣì ni, n ò mean rẹ̀ bẹ́ẹ̀ hun, ẹ̀yin, I can explain. Gbogbo èbó tí ń bẹ láyé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ, mo rántí pé bàbá yìí máa ń ṣe eléèbó kẹ́ ẹ. Ẹ wò ó, ẹ̀yin, shout out to you guys, gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé a dá yín lọ́lá ìlà kíkọ. Ẹ̀yin, wọn ò sọ pé ẹni kọlà kò ráyé wá o, wọn ò sọ pé ẹni kọlà ó ṣe bákan, àmọ́ gbogbo rẹ̀ náà àti gbèsè àti àṣà ilẹ̀ Yorùbá wa lárugẹ ni. Àtẹni tó kọ pélé tìfẹ̀, owú ti ẹ̀yìn Ẹ̀gbá, àbàjá ti Ọ̀yọ́, Gọ̀m̀bọ̀ tàbí kẹ́kẹ́ ti Ògbómọ̀ṣọ́. Shout out to you, Ralph, Ralph Kitchens, AY Kitchens jàre, gbogbo yín náà ni mo kí yín, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ̀yin wọ́n ní wọ́n pé àkọ́kọ́ nù, ẹ jẹ́ n bá yín, ẹ jẹ́ n tún gbé yín débẹ̀ lẹ́lẹ́ǹkejì. Ẹ wò ó, ṣe ló yẹ ká lọ sí ilé ìpolówó ọjà wa ni. Àmọ́ ẹ̀yin ni èèyàn tí a ẹ̀yin wa. Ẹ kọ̀ ẹ gbé polówó ọjà wá. Àwọn kan mọ̀ ní ìpolówó ọjà lágúnmu òwò. Èmi ò ń ṣe alágúnmu o. Ìpolówó ọjà báyìí ní lifeline òwò. Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹ̀yin tí ń fẹ́ wí bá wíjọ́ báyìí. Sẹ́ẹ̀tì ẹ̀yin tí ó jẹ́ pé ẹ máa ń fọ̀wọ̀ fún ẹnu yín. Ẹ ṣe bẹ́ẹ̀ láìkì kẹ́ ẹ mọ́ mọ́wọ́ lọ ẹnu dáadáa. Kì í ṣe bíi tó ń jẹ o. Àmọ́ ó máa ń bà yín lẹ́rù kẹ́ ẹ mọ́ fọ eyín yín. Tẹ́ ẹ bá fọyín wọn, ọlọ́pàá ó gbé yín. Ẹ wò kọ́rọ̀ tó di sálíbùdùṣì. Kọ́rọ̀ tó di ẹṣin burúkú, ijó lẹ́sẹ̀, eré ló ń lọ. Mọ́ mi kọ́ mi lórin kan kí n fi dá yín lọ́lá. Gbẹ̀gbẹ̀. Mo fẹ́ wọ stúdíò lọ báyìí ni o. Mọ́ mi ní kí n mọ́ ọkọ́ báyìí. Wọ́n ní eyín irú lọ kálá, dẹ̀ǹdẹ̀wẹ̀ rú lọ sóko, bàbá wọn lọ rògiri, kọ́bẹ̀ wọn kó lè dùn. Ẹgbẹ́rin. Eyín irú lọ kálá, dẹ̀ǹdẹ̀wẹ̀ rú lọ sóko, bàbá wọn lọ rògiri, kọ́bẹ̀ wọn kó lè dùn. Ẹ wo, ẹ ṣàánú ajé kẹ́ ẹ. Kẹ́ má lè sọ pé ẹ fẹ́ yá. Ẹ kàn fi ti yín ẹ kàn fi rìsẹ́ẹ̀tì bírèèni olúwa ẹ̀ lọ́n. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ wò, ẹ má jà dẹnu pé. Mouth odor is a killer. Brush your teeth today. Eyín ò lọ bá òun. Ẹ jẹ́ n tún fún yín lórin oúnjẹ lẹ́ẹ̀kan sí i. Eyín irú lọ kálá, dẹ̀ǹdẹ̀wẹ̀ rú lọ sóko, bàbá wọn lọ rògiri, kọ́bẹ̀ wọn kó lè dùn. Eyín irú lọ kálá, dẹ̀ǹdẹ̀wẹ̀ rú lọ sóko, bàbá wọn lọ rògiri, kọ́bẹ̀ wọn ló lè dùn. Eyín irú ìwọ́dà, dẹ̀ǹdẹ̀wẹ̀ rú ìwọ́dà, bàbá wọn ìwọ́dà, ọbẹ̀ wọn ó máa dùn. Ẹ wo, ẹ jẹ́ abọ́lẹ̀ mẹ́ẹ̀. Ẹ wo, ẹ̀yin ká mọ̀ tẹ̀síwájú. Ẹ má gbàgbé ètò yín, ètò wa. Wọ́n ní wọ́n pé wọ́n pín wọ́n ní. Níbi a ti fẹ́ràn àti mọ́ sọ àwọn tó ń jẹ mọ́ ilẹ̀ Yorùbá. Àti nǹkan tó dàbẹ̀ ni pé ó ṣe kàyéfì díẹ̀. Ẹ wọ, ẹ jẹ́ á fi ijó síbàdí díẹ̀ ká tó tẹ̀ síwájú.
Orin wo mo lè kọ báyìí o? Máa jó síbi tó ń wẹ́, máa jó síbi tó ń wẹ́, gbà tó yàwó lọ́wọ́ bàbá ẹnìkan. Máa jó síbi tó ń wẹ́, bí n bá sì jẹ́ lówó wàá gbójú ni o. Ó dà, ẹ káàbọ̀ padà. Ohun tá a tún mọ̀ sọ báyìí tí wọ́n pé tí wọ́n ní rèé. Ó wà nù pàdé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún. Ṣé ni wọ́n ń ṣàlàyé alárinà fún wa. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi. Ogun ó súnmọ́ breakfast, ó kángun sí heartbreak, Ọlọ́run mọ̀ ní jẹ́ àárí. Èmi kàn kóra mi bọ́nú bàtà wọn ni o. Mo wòye wípé mo ṣàìdédé rí òdòdó kan nínú àgbàlá bàbá kan nílẹ̀ Yorùbá wa yìí. Wọ́n wá wòye pé mo fẹ́ lọ rèé já òdòdó ọ̀hún. Wọ́n sì ṣe máa ń ṣe é ni pé ọ́ lọ rèé wá alárinà. Òun ni ó lè lọ rèé báyìí mọ́ ṣe gbogbo àwọn ètò tó yẹ ọmọ ṣe. Gbogbo ètò bíi communication. Ó fẹ́ fi ẹ̀bùn ránṣẹ́, alárinà ní ó bá òfin ránṣẹ́. Ó bẹ́ jẹ́ bí ọdún 3 lẹ́ẹ̀fì mọ́ ṣe gbogbo rọ̀bọ̀rẹ̀bẹ̀ ohun, alárinà náà ni ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni tó sọ pé òun fẹ́ kó rí ẹ lọ́nà báyìí, kó rí ẹ lọ́nà odò, ṣe ni ó yẹra fún ọ, ló sá lọ. Elédùn àmọ́ gbà wá kẹ́ ẹ. Kó wá jẹ́rú àkókò òun lèmi náà wá wà. Àbí nìwọ tó ń wò mí yìí níbẹ̀ ló wà? Sọ fún mi báyìí, ẹ wà rán alárinà. Ok, kí a tiẹ̀ wò pé ìsìn ni. Ọ wà rán Pablo kó mọ bọ́ alárinà ìyàwó rẹ̀. O mọ̀ bínú, ìwọ gangan lálárinà. Pablo gangan ní bọ́ ṣètò bẹ̀. Wo ogun ó súnmọ́ ẹ breakfast ó jìnnà sí irọ́ o. Jẹ́ n tún mú ogun ó súnmọ́ breakfast ó kọ̀gùn sí heartbreak, ọlọ́mọjò jẹ́ tiwa. Ìbá yín tẹ́ wà ń gbà yé jọ̀hún. Yóò tún wá dijọ́ ìgbéyàwó gangan náà. Wọ́n ní Uncle Bros àwọn náà ń garùn. Wọ́n ń wo ìyàwó. Wọ́n máa wá pòwe fún pé ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹ wo àwọn ọmọ òde ìsìn ti ba nǹkan jẹ́ pọ̀. Kódà kíyàwó dẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣe ni ó ṣe bí ẹni pé nìkan kan dẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ má bínú, bàbá ti balẹ̀ ọba jẹ́. Ẹ wo àríjù báyìí lọ lórí ètò yín, ètò wa, wọ́n ní wọ́n pé ní ti abala tá a wà yìí. Ẹ wò ó, gẹ́gẹ́ bí àṣà bàbá mi kan, wọ́n mọ̀ ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ńgbà tí èsè ṣìngọ́ọ̀mù. Èmi náà wá fi kún ńgbà tí èsè tinú ẹran ọ̀rá nù o. Ẹ wò, ẹ jẹ́ ajẹ́ ká lọ́ọ̀ mi. Ẹ bá ti ṣe ráyè gbénu ibi tí ó ti fún wa nutrient nu. Ẹ wo, ẹ jẹ́ àmọ́ tẹ̀síwájú, àmọ́ pàdé ńjọ́ mi. I remain your boy, your homeboy, Tèmítọ́pẹ́ Ọláníyàn SOT. Èmi àyò yín, ọmọ yín SOT. Ẹ mọ́ gbàgbé ìkànnì tíá.
Kò síbi tí ń lọ, àmọ́ gbé káàkiri ní orú ara ní kò mọ bus stop. Peace out.